Ṣèbí ọmọ Yorùbá ní àbẹ́ kì í ṣe ọmọ Yorùbá ni? Ṣe ti múra dáadáa? Ṣe gbọ́ Yorùbá dáadáa? Ẹ́?
A gbọ́ díẹ̀.
Ah, èèyàn tó bá máa wá sórí ètò Àmì Lọ̀rọ̀, ẹ gbọ́dọ̀ gbọ́ Yorùbá nítorí pé ẹ máa fi àmì sórí ọ̀rọ̀ o. Ẹ máa dáhùn ìbéèrè 10 péré. Ìdáhùn kọ̀ọ̀kan, ẹ ní ìṣẹ́jú 1 péré, ìyẹn 1 minute láti dáhùn ìbéèrè. Tẹ́ ò bá dẹ̀ ti gbà, àbọ̀ sí abala ìbéèrè mìíràn tó bá kù títí títí tó bá sọ wípé àfilékun ọtí, àfi ọ̀nà òkà.
Owó ń bẹ, owó ń bẹ lé ní ó pọ̀ jaburata.
Ẹ bá wa fàmì lé lórí ìyá àmọ́ kó wọ́n bẹ́lẹ̀. Ẹ bá wa fàmì lórí ilé pọtí fọ̀nà roka tí wọ́n bá sọ.